Ǹjẹ́ ìwọ mọ̀? Ọdún 1895 ní Ọba Oyèbájọ Tọ̀rúngbùwà ló di Àkárìgbò ìlú Rẹ́mọ tó wà nípìnlẹ̀ Ògùn àsìkò yìí. Lásìkò tí Ọba Oyèbájọ Tọ̀rúngbùwà jọba, kábíyèsí ò ju ọmọ ọdún 25 lọ, èyí 25 years of age. Gbàrà tí Ọba Oyèbájọ Tọ̀rúngbùwà tó di Àkárìgbò ìlú Rẹ́mọ ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún, the 15th Àkárìgbò of Rẹ́mọ land, lọ́dún 1895, ìnìjà ti bẹ̀rẹ̀ láàrin òun àtàwọn olóyè mẹ́ta kan tó jẹ́ àwọn olóyè abẹ́. Àwọn olóyè mẹ́ta tá à ń wí oṣù olóyè lásán o, wọ́n jẹ́ olóyè mẹ́ta tó ní agbára jù nínú gbogbo àwọn olóyè tó wà nílùú Rẹ́mọ. Orúkọ àwọn olóyè mẹ́tẹ̀ẹ̀ta yìí ni Olóyè Bádémówó tó jẹ́ Lísà ìlú Rẹ́mọ, olóyè kejì ní Olóyè Awófàlà, ṣe ń kọ́ lẹ̀ dáadáa, Olóyè Awófàlà, nígbà tí olóyè kẹta jẹ́ Olóyè Awólèsì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n bá Ọba Oyèbàjọ fa wàhálà, tí wọ́n sì ní dandan ó gbọ́dọ̀ forí ìtẹ́ àwọn baba ńlá baba ẹ̀ sílẹ̀. Nígbà tó yá, ẹ̀sùn ńlá kan táwọn olóyè mẹ́ta yìí kà sí Ọba Oyèbàjọ lọ́rùn ni pé àṣẹ táwọn òyìnbó tó ń darí orílẹ̀-èdè yìí nígbà náà pa fún gbogbo ọba káàkiri orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n gbọ́dọ̀ máa fi bí ètò ìṣèjọba, ètò òṣèlú wọn ṣe ń lọ, wọ́n gbọ́dọ̀ máa jẹ́ káwọn olóyè wọn mọ̀ kájọ máa darí ìlú. Ẹ̀sùn yìí ni wọ́n fi kan Ọba Oyèbàjọ pé kò jẹ́ káwọn ọmọ bó ṣe ń ṣèjọba, òun nìkan ló ń dà nkẹ́ ṣe. Báyìí ni wọ́n gbé ẹjọ́ lọ sí ọ̀dọ̀ òyìnbó tó ń ṣàkóso gbogbo ilẹ̀ Rẹ́mọ àti gbogbo ibi tó súnmọ́ Rẹ́mọ lásìkò náà. Orúkọ òyìnbó yìí ni wọ́n ń pè ní HF Dukombe. Ṣe nǹkan lẹ́ o, HF Dukombe ìlà àwọn olóyè mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n mú ẹjọ́ Ọba Oyèbàjọ lọ fún. Wọ́n ṣàlàyé pé Ọba Oyèbàjọ kò tẹ̀lé àṣẹ tó pa pé gbogbo olóyè ìlú ìlà àwọn ọba gbọ́dọ̀ máa jẹ́ káwọn ọba ṣe ń darí ìlú. Báyìí ni HF Dukombe ní òyìnbó tó ń ṣàkóso ilẹ̀ Rẹ́mọ, ó kí Ọba Oyèbàjọ, ó kìlọ̀ fún Ọba Oyèbàjọ pé kó tètè padà, kó lọ sọ ewé agbẹjẹmọ́wọ́, kó lọ fà àwọn olóyè mọ́ra, bíbẹ̀ kọ́ òun á rọ̀ lóyè. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ọ̀rọ̀ yìí máa dáríwò, ó dìjà láàrin kábíyèsí àti HF Dukombe. Kábíyèsí pariwo, ó lọ́ba aládé lòun, bóòlù òyìnbó lásán lásán yẹn ṣe máa gbéná wojú òun pé òun àárò òun lóyè. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, Dukombe má sọ fún Ọba Oyèbàjọ lọ́jọ́ náà, olóhùn á jẹ́ kó mọ̀ pé ìjọba ju ọba lọ àti pé ìjọba ló ń fi ọba jọba. Láì fa ọ̀rọ̀ gùn, Dukombe má rọ Ọba Oyèbàjọ Tọ̀rúngbùwà lóyè o. Kò rọ kábíyèsí lóyè nìkan lásán, bó ṣe rọ kábíyèsí lóyè lọ́dún 1915, ẹgbọ́n mi lẹ́ẹ̀kan sí o, ọdún 1915 ìní Dukombe ló rọ Ọba Oyèbàjọ lóyè, tó dẹ̀ tó rán ní ẹ̀wọ̀n oṣù 6 gbáko. Ìní Ọba Oyèbàjọ ló máa lò ní ẹ̀wọ̀n o. Lẹ́yìn tó lo oṣù 6 ní kábíyèsí jáde, ó jáde kúrò ní ẹ̀wọ̀n, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé ìlú Ṣàgámù. Lẹ́yìn tí Ọba Oyèbàjọ tó kù lórí ìtẹ́ tí wọ́n rọ̀ lóyè, inú wọn fi ọ̀kan lára àwọn olóyè tó dìtẹ̀ mọ́, ìyún Olóyè Awólèsì, iná fi jẹ Àkárìgbò ìlú Rẹ́mọ ẹlẹ́kẹrìndínlógún, ìyẹn the 16th Àkárìgbò Rẹ́mọ of Rẹ́mọ, ìyẹn the 16th Àkárìgbò of Rẹ́mọ land. Ṣùgbọ́n o, Olóyè Awólèsì kò lójú ọdún kan lórí ìtẹ́ lọ tó fi wàjà. Báyìí ni Ọba Oyèbàjọ bẹ̀rẹ̀ sí ní wá gbogbo ọ̀nà tí a fi padà sórí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀. Ọ̀rọ̀ yìí dìjà, ó di wàhálà. Ìbínú èyí ni HF Dukombe ló fi rán Ọba Oyèbàjọ kúrò ní ìlú Rẹ́mọ, tó dẹ̀ jù sí ìlú Kàlàbà tó wà nípínlẹ̀ Cross River àsìkò yìí. Kò jù sí ìlú Kàlàbà lásán, ó tún ní ká fi kábíyèsí sínú ẹ̀wọ̀n ẹlẹ́ẹ̀kejì. Àsìkò tí orí adé ń ṣẹ̀wọ̀n, ìlú Ọba Oyèbàjọ, ìní gbajúmọ̀ oníròyìn kan tó jẹ́ òyìnbó ńgbà náà, wọ́n ń pè ní Ọ̀gbẹ́ni T.H. Jackson. Ẹ̀kọ́ lẹ̀ dáadáa o, Ọ̀gbẹ́ni T.H. Jackson ìlú bá Ọba Oyèbàjọ bẹ̀bẹ̀ ipe kẹjú kábíyèsí lẹ̀, pé láyé ẹ̀ kò tó ní fa wàhálà mọ́. Báyìí ni wọ́n fi Ọba Oyèbàjọ Tọ̀rúngbùwà sílẹ̀. Ṣùgbọ́n o, ìlú kan tí wọ́n ń pè ní Ìgbọ́fà, ó wà láì kọjá Ṣàgámù nípìnlẹ̀ Ògùn àsìkò yìí, ìní Ọba Oyèbàjọ ló ń gbé, tí kò sì gbóòórùn ìtẹ́ Àkárìgbò Rẹ́mọ, ìyẹn pé kò rí ọba jẹ mọ́ títí tó fi jáde láyé. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ má gbàgbé o, ẹ máa sọ fáwọn tí ò tí ì mọ̀ nípa tẹlifíṣàn yìí ipe bàbá fẹ́ mọ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lórílẹ̀‐èdè yìí, orí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lẹ ti máa mọ̀ o. Bákan náà, gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń rí wò lórí tẹlifíṣàn lábala yìí ìlà ń kọ jáde lọ́sọ̀ọ̀sẹ̀ sínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ Ajé, ìlú ọjọ́ Monday, táǹtà lọ́gọ́rùn-ún náírà tó wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa darapọ̀ mọ́ tẹlifíṣàn ìyún, subscribe, ẹ máa pín kiri fáwọn tí ó mọ̀ láti mọ̀, pàápàá àwọn ọmọ àsìkò yìí. Ṣe é mọ̀ páwọn àgbà ní àrọ́bá ní bàbá àtàn. Títí lọ́sẹ̀ tó ń bọ̀ tá a tún máa pàdé, bàbá rẹ nìkẹ́ni tó fẹ́ ṣe onígbòwọ́ tẹlifíṣàn àbí abala yìí, tàbí ẹnu nǹkan tí ẹ fẹ́ polówó lówó tí kò pọ̀ tẹ́ fẹ́ kí gbogbo àgbáyé rí, nọ́mbà fóònù lẹ́ ó pè o: 08052.
00 9427, 08052009427. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, ká pàdé, káfíńrẹ́ pàdé o.